Àwọn ọ̀dọ́ tí wọ́n jẹ àǹfààní ètò yìí ni àwọn tí wọ́n mú káàkiri àwọn agbègbè eléyìí tí iléeṣẹ́ Dangote Cement ń ṣiṣẹ́ ní ìlú Ìbẹ̀ṣẹ̀, tí wọ́n sì ṣíjú àánú wò wọ́n láti jẹ́ kí wọ́n jẹ àǹfààní ètò náà. Sodiq Ọpẹ́yẹmí Olówókéré ni ó jẹ́ akẹ́kọ̀ọ́jáde ti ìmọ̀ Business Administration, ìyẹn ìmọ̀ ìṣàkóso okòòwò, láti ilé ẹ̀kọ́ gíga ti Federal Polytechnic Ìlaró, tí kò sì tíì ríṣẹ́ lẹ́yìn tí ó ti parí iṣẹ́ ìsìn ilẹ̀ baba rẹ̀ ọlọ́dún kan, ṣùgbọ́n tí àǹfààní yìí dé tó sì gbá a mú fún ìdàgbàsókè ara rẹ̀. Ọpẹ́yẹmí àti Balikis Akínlọ́tán ni wọ́n wà lára àwọn ọ̀dọ́ tí iye wọn jẹ́ 30 eléyìí tí iléeṣẹ́ Dangote Cement nílùú Ìbẹ̀ṣẹ̀ kó jọ láti kọ́ wọn ní ẹ̀kọ́ṣẹ́ ọwọ́ nínú ètò ti ọdún 2023 eléyìí tí ó gbé kalẹ̀.
Inú mi dùn lénìí fún opportunity tí Dangote fún àwọn ọmọ wa lénìí, nítorí ọjọ́ ọ̀la ló fún wọn. Oore tí wọn ò lè jẹ tán òun ni. Mo dẹ̀ advice gbogbo àwọn òbí tọ́mọ wọn wà níbí yìí kí wọ́n tẹ̀lé kinní yìí lẹ́yìn kó má bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Oore àjẹpẹ́ oore wọ́n á fi ṣoríire, wọ́n á dẹ̀ fi ní àlùbáríkà.
Ọ̀gá tí ó ń darí iléeṣẹ́ náà, Ọ̀gbẹ́ni Johnson Michael, nígbà tí ó ń bá àwọn tó jẹ àǹfààní yìí sọ̀rọ̀, ṣàlàyé pé iléeṣẹ́ ọ̀hún ti kọ́ àwọn ọ̀dọ́ ní ìmọ̀ lóríṣiríṣi, àwọn tí iye wọn tó 305, láti lè jẹ́ kí wọ́n kópa sídàgbàsókè àwùjọ wọn, kí àwọn náà sì lè dá dúró níbàámu pẹ̀lú ètò ìjọba àpapọ̀. Ọ̀gá yìí àti alábòójútó ọ̀rọ̀ ọ̀dọ́ àti eré ìdárayá ní ìpínlẹ̀ Ògùn, Ọ̀gbẹ́ni Wàsíù Isiaka, ni ó fi dáni lójú pé akitiyan yóò túbọ̀ máa tẹ̀síwájú láti lè mú kí àwọn ọ̀dọ́ kúrò nínú àìríṣẹ́ṣe àti ìṣẹ́, bẹ́ẹ̀ sì ni kí wọ́n máa pèsè àwọn ohun tí wọ́n nílò fún wọn fún ìdàgbàsókè ara wọn. Àwọn ọ̀dọ́ yìí ni wọ́n tún gba ìwé ẹ̀rí oyege àti àwọn irinṣẹ́ eléyìí tí wọn yóò máa lò. Bẹ́ẹ̀ ni wọ́n lọlé pẹ̀lú ayọ̀ àti àlàáfíà, tí wọ́n sì ń súre fún iléeṣẹ́ Dangote, tí wọ́n sì wá jẹ́jẹ̀ẹ́ pé àwọn yóò lo irinṣẹ́ tí wọ́n fún wọn yìí àti ìmọ̀ náà gẹ́gẹ́ bí ó ṣe yẹ. Yẹmí Dálémọ̀ ló jábọ̀ ìròyìn.